Ẹgbẹ́ tó ní ètò ní ẹgbẹ́ APC, kò lè sí ìjà lẹ́yìn ìpàdé àpapọ̀ àwọn ọmọ ẹgbẹ́ APC ló sọ bẹ́ẹ̀. Ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress náà ni ó fi ìdánilójú wọn hàn wípé ẹgbẹ́ elétò náà ni ẹgbẹ́ òṣèlú APC àti pé kò ní sí ìjà lẹ́yìn ìpàdé àpapọ̀ wọn. Ọ̀rọ̀ wọ̀nyí iná ni ó wáyé lásìkò tí iléeṣẹ́ Kaftan Television Yorùbá ń fi ọ̀rọ̀ wá àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún lẹ́nu wò lọ́jọ́ Àbámẹ́ta tí ìpàdé àpapọ̀ náà wáyé ní ìlú Àbújá. Àbọ̀rẹ́ láti ẹnu Adépéjú Adégbìtẹ́.
Ẹgbẹ́ tó ní ètò ní ẹgbẹ́ òṣèlú APC, kò lè sí ìjà lẹ́yìn ìpàdé àpapọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ló sọ bẹ́ẹ̀. Lásìkò tí ó ń bá akọ̀ròyìn Kaftan TV sọ̀rọ̀, arábìnrin Kudirat Fakókùndé ṣàlàyé pé àwọn adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress jẹ́ àwọn tó mọ ètò tí wọ́n sì ń tò lẹ́sẹẹsẹ.
Orúkọ mi ni Alhaja Fakókùndé Kudirat, APC State Women Area, State of Ọ̀ṣun. Wa máa ń tẹ̀lé ètò náà, máa ń ṣe nǹkan, wọn kì í fipá wá nǹkan. Wọn á mọ bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ dìde wípé mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣe àwo, ṣùgbọ́n àwọn olórí wa wọ́n ó tó, wọ́n á pẹ̀tù sí wọn lọ́kàn. Ọmọ ẹgbẹ́ gidi náà yóò sì gbọ́ nǹkan tán bá wí. Eléyìí wọ́n ti ń tó bọ̀ látẹ̀yìn, mo sì mọ̀ pé wọ́n á rí tò torí pé wọ́n ti ń tò ní ọ̀nà tí ó fi jẹ́ pé tí ó rọrùn, torí wọ́n ti pín sí ìsọ̀rí kọ̀ọ̀kan tó jẹ́ wípé kò ní sí wàhálà. Ìsọ̀rí yẹn kò ní ó mú ọmọ òye wá tí wọ́n sọ pé lágbájá báyìí ní kẹ́ ẹ bá dìbò fún. Fún díẹ̀ yìí kò sí gbọ́nmi sí omi ò tó bó tilẹ̀ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tẹ́lẹ̀ tí ń ṣẹlẹ̀ ń sìn kò sí ètò gidi ni, torí àwọn olórí wa elétò ni wọ́n.
Nínú ọ̀rọ̀ tirẹ̀, Comrade Moshood Erubami ní òun ní ìdánilójú pé ìfẹnukò àwọn àgbààgbà láti mú ọmọ òye kan yóò mú ìtura dé bá ẹgbẹ́ òṣèlú APC àti pé kò ní sí pé àwọn kan ń fi ìbínú kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà.
Orúkọ mi ni Comrade Moshood Erubami. Mo jẹ́ olùdarí iléeṣẹ́ tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ní ìlú Ìbàdàn, Center for Human Rights and Ethics in Development. Ṣùgbọ́n mo wá fún ìpàdé ẹgbẹ́ APC gẹ́gẹ́ bí aṣojú ní Ọ̀yọ́ State. Gbogbo wa ò lè sùn ká kọrí síbi kan náà torí ìjọ tí bẹ́ríbẹ́rí bá dé, ṣó ti yẹ? Ṣùgbọ́n consensus tá à ń sọ yìí, ìparí ìjà ni wípé a ti fẹnu kò. Ẹ báwo lèèyàn ṣe máa fẹnu kò tó máa padà sọ pé òun ò ṣe mọ́? Kò yí àwọn èèyàn bọ́n ṣe ń sọ consensus. Consensus yẹn ti gbà yí pé gbogbo wa ti papọ̀, a ti panupọ̀ pa fẹ́ ṣe é. So tí a bá dẹ̀ dé ìta, instead a tún máa lọ fi tò lẹ́yìn èèyàn pé ẹni báyìí la fẹ́ dìbò fún, eléyìí ni chairman, eléyìí ni secretary. Nǹkan tá a máa ṣe ni pé a padà síbẹ̀, yes or no, ṣé ẹ faramọ́ Ẹ̀rùbami? Yes. Ṣé ẹ faramọ́? Yes. So nǹkan tó ń jẹ́ consensus nìyẹn. Tí consensus bá ti wọlé láti lè dí fàákájà, láti lè dí ọwọ́ ẹ̀kú. So tí a bá dẹ̀ ti gbà yí pé a ti gbà o, ẹni báyìí la fẹ́ mú láti bí báyìí o, consensus nìyẹn. So èèyàn tó ń sọ yẹn mọ́ kó tó padà lọ sọ pé òun ò ṣe mọ́, kò ní, èmi ò rò pé irú ẹ̀ tó máa wà. Ṣùgbọ́n tó bá tún wà, ó tún ní báwọn ṣe ń ṣe. Tí ẹrù bá kòkè tó kanlẹ̀, ó níbi tá a tó gbé sí.
Honourable Israel Famurewa, tí ó jẹ́ alága ètò ẹ̀kọ́ káríayé ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ṣàlàyé pé ẹgbẹ́ òṣèlú APC mọ ọ̀nà tí wọ́n máa ń gbà láti ṣe àwọn ohun tó tọ́ nínú ẹgbẹ́ òṣèlú náà tí kò fi ní mú ìjà lọ́wọ́.
Israel Ajibola Famurewa lorúkọ mi, alága ètò ẹ̀kọ́ káríayé nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbẹ́ tí a wà, ẹgbẹ́ elétò ni, ẹgbẹ́ ìlọsíwájú ni, ẹgbẹ́ ìtẹ̀síwájú ni. Ó ní bá a ṣe máa ń to nǹkan wa lọ́nà tí ò ní yọ wá lẹ́nu, tí ò ní dá wàhálà sílẹ̀ tàbí ìdààmú.
Fún iléeṣẹ́ Kaftan TV Yorùbá, Adépéjú Adégbìtẹ́ ló ń jábọ̀ ìròyìn.